Jèhófà. Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Àwa ọmọ yín rèé, ẹ bá wa sọ̀rọ̀.
Àmín Jésù.
Ọ̀rọ̀ tí ó sọ ayé wa jí, tí ó jẹ́ ká lè tẹ̀lé yín, tí ó jẹ́ ká lè ṣèfẹ́ yín, bàbá ẹ bá wa sọ.
Àmín Jésù.
Nínú orin ṣókí tí àwọn akọrin ọkọ̀ nù wàásù yìí, Olúwa ẹ bá wa sọ̀rọ̀.
Jésù Kristi.
Nínú ẹ̀wọ̀n àsùnwọ̀n bá tá a gbọ́ yìí, bàbá ẹ kan ayé wa lára.
Àmín Jésù Kristi.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín,
Àmín lórúkọ Jésù.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven,
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lọ yín ní òwúrọ̀ yìí.
we thank you for grace and the opportunity this morning.
A dúpẹ́ fún àǹfààní tí a rí gbà tí a fi wà níbí lónìí.
We thank you for the benefits that we received today.
Mo fògo fún yín gbogbo ọkàn tó wà níbí lénìí.
We glorify you upon every soul.
Ọlọ́run, mo gbàdúrà.
We pray, God,
Iṣẹ́ agbára yín
your mighty wonders
tí máa ń fi ìfẹ́ àti ìṣọ̀kan sínú ẹni.
that bring unity and love into the life of soul.
Olúwa, ẹ ṣe láyé àwọn èèyàn lórúkọ Jésù.
Do it today in everyone's life today.
Gbogbo ọkàn tó wà níbí.
Every soul present today, power,
Agbára, ìfẹ́ tó tayọ
love
sí Ọlọ́run.
unto God.
Ẹ jẹ́ kó ṣiṣẹ́ láyé wọn.
Let it manifest in our life.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray,
Gbogbo ohun tó jẹ́ ìṣòro wọn,
every challenges,
ẹ ká wọn kúrò lórúkọ Jésù.
remove them in Jesus' name.
Ẹ bá wọn sọ̀rọ̀ lórúkọ Jésù Olúwa wa.
Talk to us. In Jesus' mighty name we pray. Jesus.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Mo kí wa káàbọ̀ sí ọjọ́ ìsinmi tuntun ti òwúrọ̀ yìí.
I welcome everybody for the newness of today's Sunday.
Mo gbàdúrà pé ayọ̀ tí ń bẹ nínú ọjọ́ ìsinmi á rí gbà lórúkọ Jésù.
I pray the joy in today's service, we will receive it in the mighty name of Jesus.
Ẹnìkan ń bẹ níbẹ̀ yẹn tó ń wá ìdùnnú.
Someone is here looking for prosperity.
Ọlọ́run lòun ó fi ìdùnnú àti ayọ̀ fún wa.
God will give you gladness and joy.
Gbogbo ogun tó fi wá pamọ́,
Everything that hindered us,
Ọlọ́run ó mú kúrò lórúkọ Jésù.
God will remove them in the mighty name of Jesus.
Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking to you.
Jésù ló kọ́kọ́ fẹ́ ọ.
Jesus is the one that loved you first.
Jésù ló kọ́kọ́ fẹ́ ọ.
Jesus loved you first.
Ta ló kọ́kọ́ fẹ́ ọ?
Who loved you first?
Ta ló kọ́kọ́ fẹ́ràn rẹ?
Who loved you first?
Ta ló kọ́kọ́ fi ìfẹ́ hàn sí ọ?
Who show you love?
Jésù ni.
It is Jesus.
Ìfẹ́ wa ti pín káàkiri lénìí.
Our love to Jesus is diverse in different way.
A ti pín ìfẹ́ wa káàkiri ibi tí ò tó nǹkan.
Our love to Jesus are divided into different places.
A ti gbà pé Jésù ló ní ìfẹ́ tó ga jù.
We don't know that Jesus is the one that loves us most.
Ó kọ́kọ́ ti fi ìfẹ́ hàn sí wa.
He shows us his love first.
Ó fi ayọ̀ rẹ̀ hàn fún wa.
He shows us his gladness.
Ó fi àánú ìfẹ́ rẹ̀ bá wa ṣe.
He shows us his mercy.
Ká tó kọ́ bá a ti fẹ́ èèyàn,
Before we can love anybody,
ni Jésù ti fẹ́ràn wa.
Jesus loved us.
Ìfẹ́ tó ní sí wa ló jẹ́ á wà láyé.
The love he had for us, that is the love that make us everybody to be alive today.
Ìfẹ́ tó ní sí wa ló jẹ́ ká ní ọkàn láti sìn ín.
For his love for us that make us to have the heart to serve him.
Ó kú fún wa.
He died for us.
Ó jìyà fún wa.
He was beaten because of us.
Ó ní onírúurú ìṣòro nítorí wa.
He encountered many tribulations because of us.
Kò dá ìfẹ́ wa.
He did not betray his love to us.
Ìfẹ́ tó ní sí wa kò dá.
His love to us, he did not betray it.
Jésù ló kọ́kọ́ fẹ́ràn wọ̀.
Jesus loved us first.
Òun ló kọ́kọ́ fẹ́ràn mi.
Jesus loved every one of us first.
Ẹni tó yẹ kó fẹ́ràn jù ní Jésù.
The person you're supposed to love us is Jesus.
Ó dára ká fẹ́ràn ọkọ wa.
It's good to love our husband,
Ṣùgbọ́n ọjọ́ kan lọkọ ó fi wá sílẹ̀.
but one day your husband will leave you.
Ó lè kú.
He might die.
Ó dẹ̀ lè kọ̀ wá sílẹ̀.
He might forsake us.
Ó dára ká fẹ́ràn ìyàwó wa.
It's good to love our wife
Ṣùgbọ́n ọjọ́ kan ìyàwó deny wa.
because one day your wife will deny you.
Á lòun ò mọ̀ wá mọ́.
He said she didn't know us.
Ṣùgbọ́n Jésù yóò wà títí láé.
But Jesus, Jesus will be forever.
Yóò dẹ̀ máa ṣiṣẹ́ láyé wa títí láé.
He will continue to work in our life forever.
Iṣẹ́ àwọn Àpọ́sẹ́lì orí 21.
Act of Apostle, chapter 21.
Ìṣe àwọn Àpọ́sẹ́lì orí 21.
Act of Apostle, chapter 21.
Ìwọ wo ẹsẹ̀ 12.
Let us see the verse 12.
Wàá rí àpẹẹrẹ bí Jésù kọ́kọ́ fẹ́ràn wa.
You will see the example how Jesus loved us.
Ìṣe àwọn Àpọ́sẹ́lì
Act of Apostle, chapter 21.
orí 21.
Chapter 21.
Wàá rí ìfẹ́ tí Jésù ní sí èmi àti ìwọ.
You will see how Jesus loved You and me.
Ìfẹ́ yẹn ló fi ń hàn fún wa.
That is the love he showed to every one of us.
Ìfẹ́ yẹn ló fi ń ṣiṣẹ́ nú ayé wa.
That is the why he working in our life.
Ìfẹ́ yẹn ló fi fa àyè gbà wá.
Because of the love, he expand us.
Ìfẹ́ yẹn ló fẹ́ kí gbogbo wa ní.
Because of that love, he wants us everyone to have that love.
Ẹni tó fẹ́ràn Jésù
The person that loved Jesus,
yóò fẹ́ràn ọmọnìkejì rẹ̀.
he or she will love his neighbor.
Ẹni tó fẹ́ràn Jésù
The person that loved Jesus,
yóò máa láyọ̀ nínú tó ń là kọjá.
he will be gladness in everything she's passing through.
Yóò dẹ̀ máa gbàdúrà pé Olúwa ṣàánú fún mi.
He or she will continue to pray, "Lord, have mercy upon me."
Ìgbàkigbà tá a bá ń sọ nípa ìfẹ́,
Anytime we are mentioned love,
à ń sọ nípa iyọ̀,
we are talking about salt, something that is salt,
nǹkan tó dùn tó lè yanjú ìṣòro ẹnìkan,
that can solve the problem of one of us,
tó lè mú ìṣòro ẹnìkan tán.
that can remove our problem.
Ìwọ wo ẹsẹ̀ 17.
Let us see the verse 17.
Ẹsẹ̀ 17.
Verse 17.
Nígbà tí àwa sì dé Jerúsálẹ́mù, àwọn arákùnrin wa sì fi ayọ̀ gbà wá.
And when we were come to Jerusalem, and the brethren received us gladly.
Paul leléyìí.
This is Paul.
Ó rin ìrìn àjò lọ sí Jerúsálẹ́mù
He journeyed to Jerusalem
torí ìfẹ́ tí Kristi ní sí i.
because of the love of Christ.
A bá pàdé lórí kẹsàn-án.
He encountered in the verse 9.
Ibẹ̀ ni Paul ti ní ìgbàlà àkọ́kọ́.
That is where Paul gave his life to Christ.
Ibẹ̀ ló ti dá Ọlọ́run mọ̀.
That is where he know God.
Ó fi ayọ̀ rìnrìn àjò.
He journeyed with gladness.
Kí ló lọ ṣe ní Jerúsálẹ́mù?
What does he going to do in Jerusalem?
Ó lọ láti lọ bá Ọlọ́run sọ̀rọ̀ àti láti lọ wá Ọlọ́run
He went to meet God and to seek God
àti láti lọ darapọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́.
and to journey to join himself with the holy people.
Ó ní wọ́n fi ayọ̀ gbà wá.
They receive us gladly.
Kí ló tán fayọ̀ gbà wọ́n?
Why does he receive us gladly?
Nítorí pé ìfẹ́ Kristi ń bẹ́nu wọn.
Because the love of Christ is in them.
Tó bá yẹ ọkàn rẹ wò lénìí, ìfẹ́ Kristi ò sínú ọkàn rẹ.
If you check your heart today, the love of Christ is not in you.
Ìfẹ́ ìyàwó rẹ ò sínú ọkàn rẹ.
The love of your wife is not in you.
Ṣùgbọ́n tó o bá fẹ́ràn ìyàwó rẹ, wàá fẹ́ràn kankan náà.
But if you don't love your wife, you will love someone else.
O lè fẹ́ràn ọtí mímu.
You will love someone else.
Ọtí mímu.
You can love out drink.
O lè fẹ́ràn fàájì ṣíṣe.
You will love flesh things.
Ọ̀pọ̀ nǹkan ló lè fẹ́ràn nítorí pé o fẹ́ràn ìyàwó rẹ.
You can love many things because you don't love your wife.
Ìyàwó lè má fẹ́ràn ọkọ rẹ̀.
Wife didn't love his husband.
Ṣùgbọ́n ìfẹ́ ó jẹ́ agbára onígbàgbọ́.
But love is the power of every Christian.
Ìwọ wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's the following verse.
Ní ọjọ́ kejì, àwa bá Paul lọ sọ́dọ̀ Jákọ́bù, gbogbo àwọn àgbà, gbogbo àwọn alàgbà sì wà níbẹ̀.
And the day following, Paul went in with us unto James, and all the elders were present.
Ṣé o mọ ohun tó ṣẹlẹ̀ níbí?
Do you know what happened?
Paul fẹ́ lọ bẹ àwọn àgbààgbà wò
Paul want to visit the elders in Jerusalem.
ní Jerusalem. Jákọ́bù ó bá lọ rìn àjò náà àtàwọn àgbààgbà.
James followed him and other elders
Nítorí pé kífẹ́ Kristi ó bá ṣẹ.
for the love of Christ to be fulfilled.
Tó o bá fẹ́ràn Kristi, wà á nífẹ̀ẹ́ ọmọnìkejì rẹ.
If you love Christ, you will love your neighbor.
Tó o bá fẹ́ràn Kristi, wà á fẹ́ràn ìjọ tí o ti ń jọ́sìn.
If you love Christ, you will love your church.
Tó o bá fẹ́ràn Kristi, wà á nífẹ̀ẹ́ ìyàwó tàbí ọkọ rẹ.
If you love Christ, you will love your husband or your wife.
Jẹ́ ká wo ibí yìí.
Let us look at another.
Ìhìnrere Jòhánù orí 21.
John 19.
Ìhìnrere ti Jòhánù orí 21.
John 21.
Ìwọ wo ẹsẹ̀ 12 níbẹ̀.
Let us see the verse 12.
Ìhìnrere Jòhánù orí 21 ẹsẹ̀ 12.
John 21, verse 12.
Jésù sì wí fún wọn pé, ẹ wá jẹun òwúrọ̀.
Jesus said unto them, "Come and dine."
Kò sì sí ẹnìkan nínú àwọn ọmọ ẹ̀yìn tí ó jẹ́ bi pé, ta ni ìwọ ṣe? Nítorí wọ́n mọ̀ pé Olúwa ni.
And none of the disciples does ask him, "Who art thou?" Knowing that it was the Lord.
Jésù Olúwa wọn ti kú.
Jesus Christ is dead.
Ó jẹ́ Olúwa fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12.
He is the Lord for the 12 disciples.
Ohun tá a rí ni pé ebi bẹ̀rẹ̀ sí ń pa Àwọn ọmọ ẹ̀yìn.
What we discover, The followers, they are hungry.
Kí ló fà á?
What happened?
Ẹni tí ń fún wọn lóúnjẹ ti kú.
The person that feed them is no more.
Aláàánú rẹ ò ní kú lórúkọ Jésù.
Your helper will not die in Jesus' name.
Olóore wọn ti kú.
Your helper will not die.
Wọn àwọn àwọn bí ẹ lè gbé gbà.
They have nowhere to go.
Kò yé wọn mọ́.
They didn't understand any longer.
Jésù wá jíǹde.
Jesus resurrect.
Ó lọ bá wọn láàárọ̀ kùtùkùtù.
He met them in the early morning.
Ṣé láti ọjọ́ kẹta lẹ tí ebi ti ń pa yín
After 3 days, are they hungry?
tí mo ti kú?
After I died,
Èmi rèé, mo ti jíǹde.
here I am, I've resurrected.
Tó bá wo ohun tó ṣẹlẹ̀ níbí, Jésù Olúwa ló lọ bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
If you know what happened here, Jesus Christ is the one that met his disciples.
Ó mọ tán la kọjá lẹ́yìn tó ti kú.
He know what they are passing through.
Ìgbà tó jíǹde, ntán la kọjá ló kọ́kọ́ lọ bá pàdé.
After he resurrects, he encounter what they need.
Jésù ló kọ́kọ́ fẹ́ràn wa.
Jesus is the one that loved us.
So tún rí ìfẹ́ níbí?
Do you see love here?
Lẹ́yìn tó kú fún wa tán,
After he died for us, he resurrects.
ó tún jíǹde. Ṣùgbọ́n ó mọ̀ pé ebi ń pa àwọn tó ń tẹ̀lé òun.
But he know that the people that follow him, they are hungry.
Ò ń tẹ̀lé Jésù.
You are following Jesus.
Ebi ń pa ẹ́ lẹ́nìí.
You are hungry today.
Tó bá lè gbàdúrà, ọ̀la rẹ lè dára.
If you can pray, your tomorrow will be better.
O ò raṣọ wọ̀ lẹ́nìí.
You don't have clothes today.
Tó o bá lè gbàdúrà, ọ̀la rẹ lè dára.
If you can pray, your tomorrow will be better.
O ò róúnjẹ jẹ, gbogbo ẹ̀ dàrú.
You have no food, everything scattered.
Tó o bá lè sún mọ́,
If you can close to him, he will do unto you.
yóò ṣe tiẹ̀. Ó lọ ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
He went to his disciple.
Ó ní, "Ẹ wá jẹun."
"Come and dine."
Wo ẹsẹ̀ 13.
Let's see the verse 13.
Jésù sì wá, ó sì mú àkàrà, ó sì fi fún wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ní ẹja.
Jesus then cometh and taketh bread and giveth them, and fish likewise.
Èyí ni ìgbà ìkẹta nísinsìnyí tí Jésù farahàn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò ní òkú.
This is how the third time that Jesus showed himself to his disciples after that he was risen from the dead.
Nígbà tí Jésù tó kú,
After Jesus died,
ó kú nítorí èmi àti ìwọ.
he died because of me and you.
Ìgbà tó tún jíǹde, ó jíǹde nítorí èmi àti ìwọ.
After he resurrected, he rising because for every one of us.
Kò gòkè lọ́run.
He did not ascend to high.
Ó ń tán àìní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀
He put an end to the lack of his followers before he resurrected.
kó tó gòkè lọ́run. So o ti rí ìfẹ́ tí Jésù ní sí wa?
See the love Jesus have to everyone.
O ti rí ayọ̀ kan tó ní sí wa?
See everything that Jesus have to us.
O ti rí ìdùnnú kan tó ní fún wa?
Do you see the gladness he have to everyone?
Ìgbàkigbà tó bá ń gbọ́ Jésù,
Anytime you hear about Jesus, if you hear his name,
tó o bá gbórúkọ rẹ̀, tàbó bá ń lo orúkọ rẹ̀ gbàdúrà, máa rí bí ẹni tó fẹ́ràn rẹ jù.
or you use his name to pray, see Jesus as the one that love you most.
Ẹni tó lè tán àìní rẹ.
He's the one that can put an end to your need.
Ẹni tó lè yanjú ìṣòro rẹ.
He's the one that can settle your issue.
Ẹni tó lè fi àánú gbà ọ́.
He's the one that can receive you with mercy.
Jésù wa ń béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ lẹ́nu.
Jesus asked every one of us today.
Ìwọ wo ẹsẹ̀ 15.
Let's see the verse 15.
Ẹsẹ̀ 15.
Verse 15.
Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, ó fún wọn lóúnjẹ, ó tọ́jú wọn, ó ràn wọ́n lọ́wọ́, ó ṣàtìlẹ́yìn fún wọn, kò jẹ́ kán ṣàìsàn, kò jẹ́ kán rí ìpọ́njú lẹ́yìn tí wọ́n jẹun òwúrọ̀ tán.
So when they are dying, Jesus said to Simon Peter, he blessed them, he take care of them. Simon, son of Jonah.
No. Ẹsẹ̀ 15.
Verse 15.
Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán,
So when they are dying,
ó fún wọn lóúnjẹ,
he gave them food.
ó tọ́jú wọn, ó ru wọn sókè, ó ràn wọ́n lọ́wọ́,
He take care of them. He steered them up. He encouraged them and he helped them.
ó fi ìfẹ́ rẹ̀ hàn.
He showed his love to them.
Òun náà wá ń béèrè nǹkan lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀.
And he was asking something to you.
N tí ń béèrè lọ́wọ́ rẹ̀ rèé.
What is asking from everyone.
Òun la fẹ́ kà níbí.
That is what we are going to read here.
Jésù nílò nǹkan lọ́dọ̀ rẹ̀.
Jesus needs something from you.
Ó nílò ọkàn rẹ̀.
He needed your heart.
Ó ní òjò ṣàìsàn.
He needs something in your life.
Òun ló pa ẹ́ mọ́ títí dòní.
He's the one that secure you for today.
Òun ló yanjú ọ̀rọ̀ ayé ẹ.
He's the one that settle your life.
Òun ní gbà ọ́ lọ́wọ́ ọ̀tá.
He's the one that help you.
Wò lẹ́yìn tí wọ́n jẹ òwúrọ̀ tán.
See after
Jésù wí fún Símónì pé, Símónì Pétérù pé, "Símónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí?" Ó sì wí fún un pé, "Bẹ́ẹ̀ ni, Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ̀." Ó sì wí fún un pé, "Máa bọ́ àwọn àgùntàn mi."
Jesus said, Unto to Jesus said to Simon Peter, "Simon, son of Jonas, love me thou more than this?" He said unto him, "Yes, Lord, thou knowest that I love thee." He said unto him, "Feed my lambs."
Ohun tó ṣẹlẹ̀ níbí.
See what happened.
Jésù ti fìfẹ́ hàn wọ́n.
Jesus showed them love.
Ó ń bá wọn gbé, wọn jọ ń gbé papọ̀.
He resided with them
Fún ọdún 3 àtoṣù díẹ̀.
for 3 years and some months.
Lẹ́yìn ìgbà náà, Ọlọ́run tó rán wá sáyé sọ pé títán ti dé.
After some time, the God that sent him said, "It is end.
O gbọ́dọ̀ padà wá sọ́dọ̀ mi.
You must come back to me."
Ibẹ̀ náà ti gbá Jésù mú.
That is where they arrest Jesus.
Wọ́n pa Jésù bí ẹni pa èèyàn kan lásán.
Jesus was crucified like ordinary person.
Wọ́n kàn mọ́ àgbélébùú.
He was crucified to the cross.
Ibẹ̀ nìyọnu ti dé bá àwọn ọmọ ẹ̀yìn Jésù.
That is the where the problem started with disciples.
Òǹkálùkù wọn fọ́nká.
Every one of them scattered.
Wo ohun tó ṣẹlẹ̀ níbí.
See what happened.
Jésù fóúnjẹ sà wọ́n jọ.
Jesus gave them food.
Ó fóúnjẹ sà wọ́n jọ.
Jesus used food to gather them.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ níbí.
See what happened.
Ebi ń pa wọ́n.
They are hungry.
Ìyà ń jẹ wọ́n.
They are suffering.
Wọ́n ṣaláìní.
They lack many things.
Láàrin ijọ́ 3 tí Jésù kú, Jésù wá fìfẹ́ hàn fún wọn.
After 3 days, Jesus died. Jesus showed them love.
Ó fún wọn ní nǹkan nílò.
He gave them what they need.
Ó fún wọn lóúnjẹ.
He gave them food.
Ó múnú wọn dùn.
He made them to be happy.
Ó wá bi wọ́n pé, Símónì, Símónì, Pétérù, ọmọ Jónà, ǹjọ́ fẹ́ràn mi bí?
He asked them, Simon, Simon, Peter, son of Jonas, did you love me?
Ó ní mo fẹ́ràn rẹ̀.
He said, "I love you."
Ìfẹ́ Jésù
Jesus is love.
ó ju ìfẹ́ ènìyàn lọ.
Is bigger than the love of men.
Ìfẹ́ Jésù ó ju ìfẹ́ wòlíì lọ.
The love of Jesus is bigger than the love of prophets.
Ìfẹ́ Jésù ó ju ìfẹ́ ìjọ lọ.
The love of Jesus is bigger than the love of congregation.
Ǹjọ́ fẹ́ Jésù bí?
Do you love Jesus?
Bó ṣe ń wá ṣọ́ọ̀ṣì, ǹjẹ́ ìfẹ́ Jésù ń gbénú rẹ?
As you come to church, did you have the love of Christ?
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the
Ó sì tún wí fún ní ìgbà kejì pé, Símónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi bí? Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó sì wí pé máa bọ́ àwọn àgùntàn mi.
He said to him again the second time, "Simon, son of Jonas, love thou me?" He said unto him, "Yea, Lord, thou knowest that I love thee." He said unto him, "Feed my sheep."
Kí nìdí tó fi jẹ́ pé Pétérù la dojúkọ nínú 12?
What is the reason? Is the Peter Jesus faced out of the 12 disciples?
Òun ni Ọlọ́run rí bí àpáta láàrin wọn.
Is the one Jesus see as a cipher.
Òun ni Ọlọ́run ń pe ìfẹ́ rẹ̀ níjà.
Is the one Jesus challenges love.
Tó bá sọnù, tí Pétérù bá sọnù, kò ní sí ìhìnrere.
If he's lost, if Peter lost, there won't be any gospel.
Kò sẹ́ni tí ó jẹ́ adarí àtolórí mọ́ fún àwọn ọmọ ẹ̀yìn.
There won't be leader. There won't for the followers.
Ó ṣe wá dojúkọ?
Why Jesus faced Peter?
Irinṣẹ́ nìwọ.
Is the tools.
Instrument, irinṣẹ́ nìwọ
You are the instruments
tí a lè lò
that we can use to propagate gospel.
fún Ọlọ́run. Ṣó fẹ́ràn mi?
Did you love me?
Pétérù ò béèrè wò pé àwọn 11 yòókù ńkọ́?
Peter did not ask the remaining 12,
N tí ń sọ ni pé mo fẹ́ràn rẹ.
"I love you."
Wo ẹsẹ̀ 17.
Let's see the verse 17.
Ó sì wí fún un nígbà kẹta pé, Símónì ọmọ Jónà, ìwọ fẹ́ mi bí? Inú Pétérù sì bàjẹ́ nítorí ó tí ó wí fún un nígbà kẹta pé, ìwọ fẹ́ràn mi bí? Ó sì wí fún un pé, Olúwa, ìwọ mọ̀ ohun gbogbo, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Jésù sì wí fún un pé máa bọ́ àwọn àgùntàn mi.
He said unto him the third time, "Simon, son of Jonas, love thou me?" Peter was grieved because he said unto him, and the third time, "Love thou me?" And he said unto him, "Lord, thou knowest all things. Thou knowest that I love thee." Jesus said unto him, "Feed my sheep."
Tí bàbá rẹ bá pè ọ́,
If your father call you, your mother call you,
tàbí ìyá rẹ, bóyá Jímọ̀ lórúkọ tó ń jẹ́,
either your name is Friday
tàbí Pọ́ọ̀lù, tó ní Pọ́ọ̀lù, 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 Jímọ̀, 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 Ràsídá, Ràsídá, Ràsídá.
or Paul, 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 Friday, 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 Rashidat. Rashidat.
Ẹ̀ẹ̀mélòó mo pè ọ́?
How many times did I call you?
Tó bá lẹ́ẹ̀mẹ́ta, ó fẹ́ pe àkíyèsí rẹ sí ìfiyèsí tó fẹ́ bọ́ sọ ni.
If it is three times, He wants to call your attention to certain things that he wants to communicate with you.
Ọ̀rọ̀ pàtàkì ló fẹ́ bọ́ sọ.
He wants to communicate with you with confidentiality.
Ó fẹ́ kí ọ nílọ̀.
He wants to warn you.
Inú Pétérù bàjẹ́ torí pé ó bí nígbà kẹta.
Peter was grieved because he asked him in the third time.
Ó mọ̀ pé Jésù rí nǹkan kan nù
He know that Jesus sees something
tó lè mú Pétérù padà lẹ́yìn Jésù.
that can make him backslide from Jesus.
Ó ń dẹ̀ lólórí ogun.
He's the leader.
Ó ń lọ lórí ogun.
He's the leader.
Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀.
There is power with him.
Gbogbo ìgbà tó bá fẹ́ mú Jésù, yóò fa idà yọ, yóò bẹ etí èèyàn ni.
Anytime they want to arrest Jesus, he bring out sword and he cut the ear away.
Kì í fẹ́ kí dọ̀tí kankan kan Jésù.
He didn't want anything to near Jesus.
Ṣùgbọ́n ogun máa dìde fún un.
But problem arise for him.
Ni Jésù ń béèrè pé, ṣó fẹ́ràn mi bí?
That is why Jesus asked him, "Do you love me?
Ṣé wọn náà fẹ́ràn Jésù?
Did you love Jesus?"
Nínú ogun àti nínú wàhálà, nínú ìpèníjà tó dé bórílẹ̀-èdè, ṣáà lè rífẹ̀ẹ́ Jésù nú ọkàn rẹ?
In every tribulation you are, in every challenge is this nation, Can we see the love of Christ in you?
Ṣáà lè rífẹ̀ẹ́ ọmọnìkejì nú ọkàn rẹ?
Can we see the love of your neighbor in you?
Ṣáà lè rífẹ̀ẹ́ ìjọ rẹ nú ọkàn rẹ?
Can we see the love of your church in you?
Olúwa ń bi ọ́ léèrè, ṣó fẹ́ràn mi?
Lord asks you today, did you love me?
Níbo ló darí ìfẹ́ Kristi sí?
Where did you direct the love of Christ?
Ọ̀dọ̀ boyfriend, girlfriend?
Is it to your boyfriend or your girlfriend or your woman friend or man friend?
Ọ̀dọ̀ woman friend tàbí man friend? Ibẹ̀ ló darí ìfẹ́ Kristi sí.
That is where you directed Jesus.
Jésù wá ń pè ọ́ lónìí pé kó jáde kó nú ìfẹ́kúfẹ́ yìí, kó wá sínú ìfẹ́ Kristi.
Jesus called unto you today. Come out from this love. Come to the agape love of Christ.
Ìfẹ́ tó ládùn nú, ìfẹ́ tó láyọ̀ nú, ìfẹ́ tí máa ń sọ ní di púpọ̀.
This is the love that have joy. This is the love that have joy. This is the love that make us rich.
Ìjọ fẹ́ràn Jésù bí?
Did you love Christ?
Tó o bá lówó mọ́tò, ṣó o lè fẹsẹ̀ rìn wá ṣọ́ọ̀ṣì?
If you don't have transport fare, can you trek to church?
Ìfẹ́ Kristi nìyẹn.
That is the love of Christ.
Tó o bá ní tó jẹ, ṣó o lè wá dọ̀ Jésù kó wá gbàdúrà?
If you have nothing to eat, can you come to Christ and pray?
Ṣó o lè wá sínú ìjọ?
Can you come to congregation and pray?
Ìfẹ́ Kristi nìyẹn.
That is the love of Christ.
Ìfẹ́ Kristi ní ó jò máa rò pé bí rice bá di 100 tó di 200,000, ebi ò ní pa ọ́.
That is the love of Christ. The love of Christ will make you to think if the rice is become 200,000, you will not be hungry
Torí ẹni tí ó fún ọ lóúnjẹ ń bẹ nítòsí ẹ.
because the person that will feed you is nearby.
Tíṣẹ́ rẹ bá ń dàrú, o nílò kó fẹ́ràn Jésù ni.
If your job is scattered, you need to love Christ.
Tó o bá ti fẹ́ràn Jésù, yóò jíṣẹ́ rẹ dìde.
If you love Christ, it will rise your business.
Á lọ gbé àwọn olóore dìde fún ọ tó fi lè dìde.
It will bring an helper for you that will make you to be stand back.
Ǹjọ́ fẹ́ràn mi bí?
Did you love me in the time of tribulation, in the time of challenges?
Lọ́jọ́ ìṣòro, lọ́jọ́ tó gun ojú ogun le, lọ́jọ́ tí ìyàwó ẹ̀ ń sọ pé òun ó sọ ọ́ mọ́lẹ̀ ni.
I heard your wife say, I will tell you.
So fẹ́ràn Jésù?
Did you love your
Lọ́jọ́ tọkọ rẹ̀ ń sọ pé tí n bá tún rí ọ́ ṣọ́ọ̀ṣì yẹn.
In the day your husband said, the day I saw you in the church, did you love Jesus?
So fẹ́ràn Jésù? Ọjọ́ táwọn ẹbí rẹ̀ pè ọ́, kí ló ń ṣe ń ṣẹlẹ̀ gan-an?
This is what they call you. What are you doing in Sele?
Ìjọ aláṣọ funfun.
In the white garment church?
Ǹjọ́ fẹ́ràn Jésù bí?
Do you love Christ?
Ìkórè tí ń bọ̀ lọ́nà báyìí.
Harvest is nearby.
A ní pẹ́ wọbẹ̀ mọ́.
We will soon enter.
Kí ni ìfẹ́ rẹ sí Jésù?
What is your love to Christ?
Tó o fẹ́ràn Jésù?
Did you love Jesus?
Tó o bá fẹ́ràn Jésù, wàá ṣèfẹ́ rẹ.
If you love Jesus, you will do his will.
N tó bá wí fún ọ, wàá ṣe, wàá tẹ̀lé lànà rẹ̀.
Whatever he commanded you, you will follow. You will follow it to the letter.
Àwọn kan ò fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ràn iṣẹ́ rẹ̀.
Some people don't love Jesus, but they love his work.
O ò lè pẹ́ nínú iṣẹ́ rẹ̀ torí ẹni tó níṣẹ́ ò fẹ́ràn rẹ̀.
You cannot last in his job because you don't love the person that have the job.
Àwọn kan ò fẹ́ràn rẹ̀.
Some people don't love the job.
Wọ́n fẹ́ràn láti kọrin.
They love to sing.
O ò lè pẹ́ nínú orin kíkọ.
You cannot last in song.
Kò lè dùn gbọ́ létí àwọn èèyàn torí pé ẹni tó ní ò fẹ́ràn rẹ̀.
It cannot be easily heard because you don't love the person that have the job.
Àwọn kan ò fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ àánú lọ́dọ̀ rẹ̀.
Some people don't love him, but they want to receive mercy from him.
Ẹni tí ò fẹ́ràn rẹ̀, tó ò fẹ́ràn rẹ̀, kò lè ṣàánú fún ọ.
The person you don't love that you don't love, it cannot be mercy.
Ìfẹ́ ni máa ń jẹ́ àánú gbà.
It is love that makes us to be receive mercy.
Ìfẹ́ ni máa ń jẹ́ àrànlọ́wọ́ gbà.
It is love that makes you to receive mercy.
Irú ìfẹ́ wo lo ní sí Kristi?
Which love do you have for Christ?
So o ti fáyé ẹ̀ fún un?
Do you give your life to him?
So o ti ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ?
Have you repent from your sin?
So o ti gbàlà?
Have you been saved?
Ṣáà ti gbọ́kàn rẹ là?
Have you been saved?
Sọ́kàn rẹ ti ní í ṣe pẹ̀lú Jésù?
Has your heart have something to do with Jesus?
Irú ayé wo ló ń gbé ní gbangba àti ń kọ̀rọ̀?
Which life do you live?
Ta ló ń pínfẹ́ Jésù fún?
Where do you divide the love of Christ to?
Ta ló ń fífẹ́ Jésù fún dípò?
Where do you want another person to love?
Olúwa ń bi Pétérù léèrè lénìí.
Jesus asked Peter, Likewise, everyone of us.
Bẹ́ẹ̀ ni ṣe ń bi wọ́ náà. So fẹ́ràn Jésù?
Did you love Jesus?
Torí pé ìpèníjà sì ń bọ̀ nú ayé.
But challenge is coming in this earth.
Ìfẹ́ yẹn ni ó jò dúró ti Jésù.
The love of Christ will make you to stand with Jesus.
Gbogbo ogun bó ṣe wulẹ̀ ó le tó.
No matter how the situation may be.
Jésù tó nífẹ̀ẹ́ rẹ̀ lè yanjú ẹ̀.
Jesus that love you will settle it.
Òun ló kọ́kọ́ fẹ́ràn rẹ.
Is the one that loves you.
Ó wá ń pè wọ́n náà pé ó fẹ́ràn òun.
And he called you to love him.
So ṣetán láti fẹ́ràn ẹ̀ láàárọ̀ yìí?
Do you ready to love him?
So ṣetán láti sọ ìfẹ́ rẹ̀ jínú ọkàn rẹ?
Are you ready to revive his love in your heart?
Ìhà wo nífẹ̀ẹ́ Kristi wà nù rẹ?
Where is the love of Christ in you?
Báwo ló ṣe ń ronú nípa Kristi?
How do you think about Christ?
Báwo ló ṣe ń ronú nípa ìjọ?
How do you think about the church?
Báwo ló ṣe ń ronú nípa ọmọnìkejì rẹ?
How do you think about your neighbor?
Olúwa ń pè ọ́ níjà lẹ́nu.
God challenge you today.
Dìde dúró kó jẹ́ á gbàdúrà.
Let us rise on our feet.
Bọ́lọ́run sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Talk to your God.
Olúwa, tún ìfẹ́ rẹ sínú ọkàn mi.
Lord, renew your love in my heart.
Tún ìfẹ́ rẹ sínú ọkàn mi.
Lord, renew your love in my heart.
Àwọn kan fẹ́ràn nǹkan tá a fojú rí.
Those who love fleshy things,
Wọ́n fẹ́ràn nǹkan tá a fojú rí.
some people love the physical things, but they don't love Christ.
Ṣùgbọ́n wọn ò fẹ́ràn Kristi. Àìfẹ́ràn Kristi ò ní jẹ́ kó o lè ráàyè jèrè Kristi.
Inability not to love Christ will not allow you to benefit from him.
Fẹ́ rẹ sínú ọkàn mi. Olúwa, tún ìfẹ́ rẹ ṣe.
Lord, renew your love in me.
Fìfẹ́ rẹ sínú ọkàn mi.
Give your love into my heart.
Gba ọkàn mi pátápátá.
Lord, save my soul.
Ó yá, sọ di àdúrà.
Turn it to prayer.
Bá Ọlọ́run sọ̀rọ̀. Jésù, tún ìfẹ́ rẹ sínú ọkàn mi. Ẹ ń bá nífẹ̀ẹ́ Jésù, ogun ayé ò ń borí ẹ̀.
Anybody that love Christ,
Ẹn tí Jésù bá fẹ́ràn, ìjì ayé ò lè borí ẹ̀.
anybody that Jesus loves, he cannot be overcome by the storm of the life.
Ó ìtumọ̀ ìfẹ́ yẹn o gbọ́dọ̀ mọ̀.
You must know the love of Christ.
Ìtì ìfẹ́ túmọ̀ sí, o gbọ́dọ̀ mọ̀.
You must know the meaning of love of Christ.
Jésù fẹ́ràn mi, mo fẹ́ fẹ́ràn rẹ̀.
Jesus loved me. I want to love him back.
Fún mi lóore ọ̀fẹ́ láti fẹ́ràn rẹ̀.
Give me the grace to love you.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to your God.
Ìfẹ́ Kristi.
The love of Christ.
Ó yá, wọnú mi wá.
Enter into my heart.
Ṣiṣẹ́ agbára nú ọkàn mi.
Do mightily in my life.
Ìfẹ́ Kristi.
The love of Christ.
Já gbogbo ẹ̀ṣẹ̀ àti ìdè kúrò lọ́kàn mi.
Deliver me from every sin.
Ìfẹ́ Kristi, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi.
The love of Christ, deliver me from my enemy.
Ìfẹ́ Kristi, yọ mí kúrò ní ojú kan.
The love of Christ, deliver me from
Ìfẹ́ Kristi, ṣàánú fún mi.
The love of Christ, have mercy upon me.
Ó jẹ́ gbàdúrà.
Continue to pray.
O nílò ìfẹ́ rẹ̀.
You need the love of Christ.
Jésù, fẹ́ rẹ̀ hàn fún mi.
Jesus loved me.
Èmi náà fìfẹ́ rẹ̀ ìfẹ́ mi hàn fún ọ.
I want to love him back.
Gba ọkàn mi pátápátá.
Lord, redeem my soul.
Ṣé bó o ṣe fẹ́ràn rẹ̀ njó ni ló fẹ́ràn rẹ̀ sìn?
Is it how you love him?
So kàn tiẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ mọ́?
Did you love him?
So o lè fọ́ Jésù gbóyà mi kíbi pé yóò gbà mí, yóò yọ mí, pé yóò ṣàánú fún mi?
Can you vow you love Jesus? That he will deliver you. He will mercy unto you.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to your God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to your God.
Ìfẹ́ Kristi wọnú mi. Ìfẹ́ Kristi wọnú mi.
Love of Christ, enter me.
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Let us continue to pray.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Continue to talk to your God.
Ìfẹ́ rẹ mò ń fẹ́.
Ìfẹ́ rẹ ni mò ń fẹ́.
Fìfẹ́ rẹ sínú ọkàn mi.
Give me your love.
Gbèfẹ́ rẹ sínú ayé mi.
Put your love into my life.
Gbèfẹ́ rẹ sínú iṣẹ́ mi.
Put your love into my job.
Fìfẹ́ rẹ sínú ìjáde àtiwọlé mi.
Put your love into my well-being.
Àwọn ọmọ tó ń rìn kiri tó ń ríṣẹ́, béèrè fún ìfẹ́ Kristi.
Put your love into your situation.
Lórúkọ Jésù ní a gbàdúrà. Bí ẹ ti béèrè, ìfẹ́ tuntun, ìfẹ́ Kristi yóò wọnú yín lọ lórúkọ Jésù.
As you are.
Agbára ìfẹ́ tòótọ́ sí Ọlọ́run, sí Jésù, sí ọmọnìkejì wa àti sí ìjọ yóò wọnú wa lọ lórúkọ Jésù.
Jésù.
Àyọ́ gbàfẹ́ Kristi nù wa.
Àmín.
Gbogbo àwọn àkekèé, nǹkan olóró tó ń pa ìfẹ́ yẹn run nínú ayé wa, Olúwa, ẹ lé jáde.
Àmín Jésù.
Ẹ̀ṣẹ̀ tó ń ba ìfẹ́ Kristi jẹ́, lé jáde.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.